Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Àbí. Ọ̀rọ̀ yíyanjú ara tí ó bá balẹ̀, olórí àrùn ni. Ẹni tó bá ní sùúrù láyé, ohun gbogbo lélẹ́dùwà fi fún. Àbíkẹ́ òye. Àbíkẹ́ ooo, Àbíkẹ́. Àbíkẹ́, ṣọ́ra ṣe. Jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Kó o tó hùwà, bíra rẹ lérè pé ṣápé mi àbí bójì kàràǹgídá, ṣó o lè dúró bóyíwọ́ láì yẹrí? Ìbéèrè yìí á ṣì yọ lójú láti súnrakì, torí láì súnrakì, ó ẹ̀tẹ́ rèé o ní gbangba. Ó Àbíkẹ́ o, Àbíkẹ́, Àbíkẹ́, súnra kí n nà. Jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Ìgbẹ̀yìn ló máa ń yé olókùú àdá.
Àdá ẹ̀ máa ń pọ̀ ni. But nígbà tó mọ̀ wípé inú ilé yìí ló máa padà wá fi àdàgbà ètò ẹ̀rọ sí, kí ló dé tó kọ́kọ́ fòrò ẹ̀mí mi tó fìtínà mi tó tó yẹn?
Fẹ́ràn mi, mo ṣe normal ni. Ah, ó mọ̀ wípé gbogbo obìnrin gbọ́dọ̀ ṣe normal tó bá kọ́kọ́ meet ọkùnrin. Ẹ̀yin ọkùnrin náà, ẹ wà okay, ẹ gbádùn. I'm sorry to say, but 90% inú yín ẹ normal. Ojú lásán ò ṣe é bá yín ṣe. So tá a bá kọ́kọ́ meet ara báyẹn, a gbọ́dọ̀ kọ́kọ́ gbé ara wa yẹ̀ wò, ká kọ́kọ́ size ara wa pé okay, ṣé bọ̀bọ́ yìí ṣó love me àbí kò love me and all that, ṣó fẹ́ play mi ni. But àti àdẹ̀lọ́tà rẹ̀ bọ̀ mo lè okay.
Bọ̀wọ̀ pẹ̀lú gbogbo bó ṣe ń ṣe nǹkan tó ń ṣe náà, ó ṣàkọlé bí owó.
Ah, owó ò lọ́ta.
Ọmọ yìí.
Owó ò lọ́ta, kò sẹ́ni tó lè bówó ṣọ̀tá. Ah, but nǹkan tó yẹ kó máa dúpẹ́ ni pé tí ẹ ò gbé. Because tẹlòmíì máa gbé.
Ó tọ́ ni, ẹlòmíì ò ní rí jẹ́ kò ní rómi ra.
Àtẹ̀jẹ̀ àtomi òun ni wọ́n fi méjèèjì ló fi ń ṣara lóore bẹ́ẹ̀.
Mo ṣe ń wò ẹ́. Ó dàbí kí n kó sínú ẹ̀ ni.
But fẹ́ràn mi, ká wá sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ṣé orí mo kò fojú jọ ẹkùn ni o, mi ò lè pa eṣinṣin o. Ah, mi ì lè pẹran. In fact, eṣinṣin gan mi ì lè pa ká ṣe wá sọ ẹran. Do you get it? Nǹkan tí mo try láti sọ ni pé jọ̀ọ́ torí Ọlọ́run, má break heart mi. Ah, sórí bí mo ṣe wà, mo wà very emotional. Nǹkan kínkínní báyìí, òun ló dẹ̀ máa ń tètè hurt mi. Torí ẹ̀ ni mi ò ṣe kí n fara mílẹ̀ fọkùnrin. Sórí heart bo ìwà ó fẹ́lẹ́ gan. Wàláì, ó fẹ́lẹ́ gidi gan, ó dàbí tissue paper. Tó bá ṣe tán, máa kó fọwọ́ kan, tó bá fọwọ́ kan, fọwọ́ kan, tó bá fọwọ́ kan àti tó tẹ̀ tó tẹ̀ jù báyìí, ọwọ́ máa dànù sí i. Tó fẹ́lẹ́ dé. So.
Má worry. Ṣorí, o ò ní problem pẹ̀lú mi. Èmi á máa gbé gẹ́gẹ́gẹ́gẹ́ báyẹn ní ẹ̀yìn. Mi ò tiẹ̀ ní tọwọ́ bọ̀ dépòdépò tó máa jábọ́. Fọkàn ara ẹ balẹ̀. But ṣé o nífẹ̀ẹ́ mi ṣá?
Ah, hey. In fact, ṣo fẹ́ gbọ́, nínú gbogbo ọkùnrin tó wà ní gbogbo àgbáyé, ìwọ nìkan lọkùnrin.
Látọ̀dọ̀ tí mo sí rìn tí mo sí meet ọkùnrin, ìwọ nìkan ni the first ọkùnrin tó real 100%. Tó bá gbọ́ 100, 100, 100, I give it to you.
I'm blushing right now.
So, what next?
Máa ń béèrè ìwé lọ́wọ́ ẹ̀. Mo fẹ́ kó gbé mi trabayé.
Really?
Kó gbé mi débẹ̀ ọmọ yìí.
Ọmọ wa gbé ẹ kọjá bẹ̀.
Wàá gbé mi kọjá rẹ̀.
Ó máa ṣeré bìsàbìsà.
Látọ̀.
Eré bìsàbìsà. Mo fẹ́ bèèrè wípé ìgbà wo ni mummy máa padà sí village? Àsìmú pé bí wọ́n kàn wá.
Èmi àti wọn la jọ ń gbé pọ̀ láti jọjọ. Àwọn anybody ní village tó fẹ́ lọ bá.
Èmi ò mọ̀ pé bíbá ẹni mummy ń gbé. Èmi fi pé bí wọ́n kàn wá bẹ́ẹ̀ ṣe holiday bíbá ẹni pé àwọn ò ní pẹ́ padà sí abúlé.
Sweetheart, ṣe bí mo sọ fún yín pé mi nìkan ni wọ́n bí. Tí gbàgbé mi.
Wọ́n sọ fún mi pé òun nìkan ló ń bọ̀, ò sọ fún mi pé ẹjọ́ ń gbé mi.
No, nígbà wo ni mo tó láti jọjọ ẹ̀? As a matter of fact, èmi lẹ́lẹ́rìí kékeré bó ṣe wà yẹn. Because mo ti ń tọ́jú wọn láti ìgbà tí mo ti wà ní 16 years old. Tẹ̀lé àtijọ́ ń gbé pọ̀. So, ibo ni mo fẹ́ kí n tì wọ́n sí nsìn? Ẹ́ and torí tiwọn náà ni mo ṣe fẹ́ ẹ. Pé kó lè má bá mi tọ́jú wọn. Ẹ́ kẹ́yìn méjèèjì kẹjọ máa kọ́ wọn ẹ̀kọ́ kẹjọ máa tọ́jú ara yín. You understand? Tó bá yẹ kó ṣe kọ̀ọ̀kan tó ní kí ẹ sọ fún mi, máa lọ bá wọn. Màá lè jẹ́ kó mọ̀ wípé kó máa ní lára.
Wọ́n tiẹ̀ tí bẹ̀rẹ̀ sí máa ń
Wọ́n ti ní lára. I trust my mom. Wọ́n ní lára. Ṣùgbọ́n ìjọba bá mi tọ́jú wọn. Àgbàlagbà ni wọ́n. Thank you, my love. Màá rí ẹ lálẹ́ ṣùgbọ́n.
Okay.
Thank you. All right, darling. Bá mi tọ́jú wọn dáadáa o.
Okay.
I love you.
Kí ni mo tọ́jú ìyá yẹn? Kí n máa bá ẹ tọ́jú ìyá onítọ́jú. So ibi báyìí ni fún ẹ̀gbọ́n mi.
Irú ẹ̀yìn àbí pẹ̀tẹ̀?
Pẹ̀tẹ̀ ni. Ṣé kò láta lọ?
Pínpín.
Pẹ̀lẹ́.
Baby. Oh, okay.
Bẹ́ẹ̀ni, pẹ̀lẹ́.
Ó bá mi rè o.
Kú àtàárọ̀.
Jókòó kó jẹ.
Fẹ́ràn mi, kí ló ń ṣẹlẹ̀ náà?
Mo ń jẹun ni.
Ò ń jẹun?
Yeah.
Jọ̀ọ́, ṣé o order ilé ni àbí báwo?
Actually, mummy ló prepare. Sí.
Very good.
Ògúnfe ni àwọn lọ sáré bá mi pò pọ̀ mọ́ra wọn. You know why? Ó ṣáà mọ condition mi, inú ti fẹ́ máa ta mí, ó dẹ̀ ti fẹ́ máa gbòdì lára mi ló ṣe wọ́n pé káwọn sáré ṣe lé kó fi dé. So tó bá kàn ti dé wá ṣe oúnjẹ, màá dẹ̀ tún jẹ yẹn náà. Ó sì yẹ ẹ́ sìn.
Mummy ló po ilé pọ̀ fún ẹ.
Yeah.
Tó dẹ̀ mọ ibi tí mo lọ. Tó dẹ̀ mọ̀ pé torí tí ẹni mo ṣe lọ sọ́jà. Torí tí ẹni mo ṣe ṣe wàhálà tí mo dààmú lọ sọ́jà láti lọ ra nǹkan ọbẹ̀ wá fún ẹ kó lè jẹun. Jọ, irú inú òṣì wo ló run ẹ tó lè mú mọ́ra tí màá fi dé, tí màá fi ṣe oúnjẹ fún ẹ, tí màá fi jẹun? O kàn waste effort tèmi, o kàn jẹ́ kémi rìn lọ́dàánù.
Mo ṣì máa jẹ́ ẹ, babe.
Ó sì máa jẹ́ láago mélòó?
Àbíkẹ́, kì í ṣe mọ́ bínú, má tí aggravate anger o, má jẹ́ ká anger well up nínú rẹ o. Ohun tó ṣẹlẹ̀ ni pé condition ọkọ rẹ, ó ní bí ń pa òun sì ń kégbe. Ó dúró díẹ̀ o, kì í ṣe pé kò wait o, ó wait. Ó mọ̀ pé inú ọkọ rẹ fẹ́lẹ́, àwọ̀ inú ẹ̀ fẹ́lẹ́, ọ̀yìn sọ̀rọ̀ kọ́gbẹ́ inú pádànù.
Òun ló jẹ́ ń bá po eléyìí jáde. Àti pàbíkẹ́ wọn pé tí wọ́n bá fẹ́ bá a dáná, oúnjẹ yẹn ló máa ń sè. Eléyìí sì rè, oúnjẹ ìbílẹ̀ wa ni. Ohun tó like ni mo gbé fún yín. Ọ̀gá tiẹ̀. Ok, ó ti yé mi, ó ti yé mi. Ẹ́.
Mummy, èmi ṣe wàhálà, mo lọ sọ́jà láti wá dáná fún ọkọ mi. Ẹ wá sọ pé torí àwọ̀ ọ̀nù ẹ̀ fẹ́lẹ́, àbí kí lẹ sọ pé ó ṣe ń ṣe ẹnu inú ẹ̀ fẹ́lẹ́. Ẹ wá sáré pòpòkúpò. Ẹ mú odidi orí màálù, ẹ gbé yẹn síwájú ẹ kó máa jẹ́ lọ.
Excuse me, ògúnfe ni.
Ògúnfe. Ògúnfe lẹ gbé síwájú ẹ. Nígbà tẹ́mi ìyàwó ẹ lọ sọ́jà láti wá dáná fún ẹ, wá dáná fún ọkọ mi. Mummy, ibo ló ti ń ṣerú ẹ̀? Ibo ló ti ń ṣerú ẹ̀?
Baby.
Ọmú mi mà ló mu fóyà àìmọye ọdún. Ọmú mi mà ló mu. Èmi mo dáná fún tí wọ́n fi rí fẹ́ o.
Excuse me, ma.
Baby, take it easy.
Ìwọ náà take it easy, I'm coming. Ṣé ti yẹ? Màámi, ẹ wò mí wò. Àbíkẹ́ ni mò ń jẹ́ o. Ó dàbí ẹni pé ẹ tí ì gbọ́ ń pa mi. Mi ò rò pé ẹ tí ì rí mi rí. Ẹ ń wá mi o. Màámi, mo fẹ́ kẹ́ ẹ ṣí ojú inú yín, kẹ́ ẹ wò mí, kẹ́ ẹ tún mi wò, kẹ́ ẹ wò mí dáadáa. Bóyá kẹ́ ẹ lọ Google orúkọ mi, àbí kẹ́ ẹ bọ́ sórí social media, àbí kẹ́ ẹ lọ sí orí àwọn blogs kọ̀ọ̀kan, kẹ́ ẹ lọ wá mi wò. Màámi, ẹ ń wá mi.
Ìwà ẹ o.
Wàláì, ẹ ń wá mi.
Ìwà ẹ.
Ẹ ń tọ́ mi. Ẹ gbọ́, ẹ ń tọ́ mi. Ọlọ́run, mo kàn ń try láti ẹ get. Mo rán ń kí ẹ mọ́lẹ̀, mo ń kí ẹ mọ́lẹ̀ láti jọ́ ẹ ni. Ọjọ́ tẹ bá tú mi sílẹ̀, tẹ bá ṣí mi sílẹ̀, màámi. Ọjọ́ tẹ bá ṣí mi sílẹ̀,
Àbíkẹ́, take
tẹ bá rí mi tán, ẹ ní dúró.
Àbíkẹ́ mi o, ọkọ mi wá fògúnfe panu ó rọ̀.
Baby, babe.
Jókòó kó jẹun, kó jẹ́ kí oúnjẹ dẹ́kun. Kí ni jẹ́ Àbíkẹ́? Ìyẹn wà ní dictionary. Jókòó kó mọ jẹun. Jókòó kó jẹ. Awọ yẹn rọ̀ díẹ̀.
Mami sì ń bínú, mi ò fẹ́ kó bínú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́.
Ìbejì náà ní ebi gbẹ̀yìn. Mọ̀ jẹ́. Mọ̀ jẹ́, mọ̀ jẹ́.
Àbíkẹ́, I'm coming, yeah?
Incoming! Mọ̀ jẹ́. Jókòó dáadáa.
Mami, máa bá mi bẹ̀ ọ́.
Bẹ́ẹ̀ kí ni kò bínú. Àwọn ọ̀rọ̀ wa méjèèjì yéra wa, kò bínú sí mi. Ó gbọ́ tó ní mò ń wá òun o. Ẹni wá sí wa kan náà ni ó rí fi ilẹ̀.
Àbíkẹ́ rọra ò rọra o.
A lè jà.
Àbíkẹ́ rọra. Àbíkẹ́ rọra ò rọra o. Àbíkẹ́ rọra.
Irú pálapàla wo lélẹ̀? Irú gbogbo rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ wo lélẹ̀? Irú gbogbo dọ̀tí wo lélẹ̀? Mo ṣe wàhálà lọ sọ́jà látàárọ̀ láti lọ ra nǹkan tí màá fi sebẹ̀ fún ọkọ mi. Ìyá wèrè kan wá sọ pé òun ti dáná fún un. Ìyẹn náà dẹ̀ ń jẹ oúnjẹ òṣì, oúnjẹ ìyá ń bẹ̀rẹ̀, inú ẹ̀ ń dùn, ó ń bóyún. Mo dẹ̀ ṣe wàhálà lọ látàárọ̀. Ó mà dàbí ẹni pé ìyá yìí ò tí mọ̀ mí o. Ìyá yìí ò tí mọ̀ orí èèyàn tí mo jẹ́ o. Mi ì dẹ̀ tí fẹ́ show colour ara mi, mi ì tí fẹ́ tú wèrè orí mi sílẹ̀ o. Mi ì tí fẹ́ sọ wèrè orí mi kalẹ̀ o. Ah, ok. Kò sí wàhálà. Kò sí wàhálà.
Pẹ̀lẹ́.
Ẹ ṣáà tí ẹ fẹ́ gbà ṣá.
Ẹ ti mọ́ra.
Ẹ rọra mọ́ mi.
Ẹ ti mọ́ra.
Mo kàn wò pé ariwo yìí ó ti ẹ̀ wá mi múlá. Ariwo yìí bo ló ti wá? Ariwo yìí pọ̀ jù mọ́ mi ní estate la wà yìí.
Ẹ mọ́ bínú, èmi ò tiẹ̀ mọ̀ pé estate ni ó ti mé mi là bí mo ti mọ́ ń gbọ́ nù. Tí màá sì yí sókè bẹ́ẹ̀ yẹn, àwọn kírìsì ẹ̀yìn ò ní wọnú ara mi. Àwọn ọ̀rọ̀ yẹn kò ní wọra dáadáa.
Ṣé pé bẹ́ẹ̀ ṣe máa ń gbọ́ tó gbogbo ẹ̀ wọ́n máa pariwo yàyàyà?
Ah, tí gbogbo àdúgbò wọn ókè wọn ní àmọ́ ti bẹ̀rẹ̀ náà nù, wọ́n lè wọlé kọjọ́ ẹ̀mí, ó ti mọ́ra.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ mummy, mo fẹ́ bi yín ní nǹkan kan ni. Mò ń lọ sí ọjà lọ́la, mo fẹ́ lọ ṣe shopping. So mo wá fẹ́ béèrè pé okay, kí ni àwọn nǹkan tí mo lè bá yín rà bọ̀? Pé ìgbà wo gan-an lẹ ń padà sábúlé? Torí mo rí pé láti ìgbà tí mo ti dé, ẹ tí ẹ make any move bóyá ẹ fẹ́ padà bí nǹkan, mo dẹ̀ mọ̀ pé ẹ wá ṣe holiday níbí báyìí ní pé ẹ máa padà. Pé ìgbà wo gangan lẹ fẹ́ padà? So kí n lè mọ bí mo ṣe fẹ́ bá yín ra nǹkan lóríṣiríṣi, àwọn nǹkan tẹ máa máa lò sára, tẹ máa máa bù sára, tẹ kàn máa máa dán, ṣe ti get, ẹ máa kàn máa dán bí aáyán ni, àwọn ará abúlé gan máa máa fọ́ fún yín, wọ́n máa wò ó pé ah, màmá yìí sẹ́, ibo ló ti ń bọ̀ gan, àwọn wo gan ló ń ṣe tó dáa tó dáa fún ẹ báyìí? Ẹ get, ẹ kàn máa máa dán ni. Ìgbà wo gangan lẹ fẹ́ padà sábúlé?
Ah, ìbéèrè tí màá béèrè pé ìgbà wo gan ni físà mi already. Bí wọ́n pa abroad mi ní ìsìn, mo ready nù. Ibẹ̀ yẹn gan ni dreamland mi.
Abroad bíi ti báwo? Ṣé abroad lẹ ti wá? Ṣé bábúlé lẹ ti wá?
Ah, èmi padà sẹ́yìn, ilé ọmọ mi rèé, ilé ọkọ mi rèé, ilé family kiri rèé, Sàlámì ò lóde, wọn ò níbi tí mò ń kó lọ, wọn ò níbi tí mò ń lọ. Kò sẹ́ni tí ń pè mí, ìpè yẹn kankan, ibi mo ti wà láti ẹjọ́ yìí. Láti ìgbà tọkọ mi ti kú, ọmọ mi lọkọ mi. Ibi mo ti wà. Ah.
Ìyẹn fẹ́ràn mi.
Bẹ́ẹ̀ mo sọ fún ẹ. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ.
Èmi fi pé bóyá ẹ máa ní family house lábúlé pé ẹ kàn wá ṣeré níbí báyìí bí ẹ ṣe máa padà padà sábúlé àbí nǹkan ni.
Ọlọ́mọdé ara padà sí burúkú. Ilé ọmọ mi rèé, as I told you, ilé mi rèé, family house mi rèé, ilé ọmọ mi ni, ilé mi ni.
Táwọn kankan máa nídìí yín lábúlé àbí tó máa ń wá yín àbí nǹkan tó fẹ́ kẹ́ wá ṣe nǹkan kan fáwọn wa ń kọ́?
A ní ò síbi tí mò ń lọ. I didn't go nowhere. Kò síbi tí mò ń lọ. Ilé ọmọ mi rèé. This is a family house of mine. Ibi ni. Mi ò ní bí mò ń lọ. Kò yé yín.
Ó ti
Ilé ọmọ ẹni ni kì í bọmọ lẹ́rù. Ilé ọmọ mi mọ́ wà. Bẹ́ẹ̀ ni. Kódà gan bá ṣe wà yìí, bí wọ́n bá ṣe meeting ní abúlé wa, wọ́n máa wá bí wá ṣe ni. Tá a di kára, tá a dáná, tá a sàmọ̀là, tá a rò gbẹ̀gìrì náà. Tá a rò gbẹ̀gìrì, tá a fi lè pa tí padà rò ká.
Ẹ take it easy.
Àjẹyó ni.
Ẹ mì pé tí wọ́n bá fẹ́ ṣe nǹkan lábúlé, instead tí ẹ̀yin máa fi lọ bá wọn lábúlé, ẹ máa kó gbogbo àwọn ará abúlé wá sÉkòó níbí báyìí.
Wọ́n máa ń síjú bò mí ní, wọ́n máa ń síjú, ah, ẹ máa pẹ́ mi tí mo máa ṣe wáyé.
Nínú estate níbí báyìí náà.
Lógo lọ.
Ẹ máa máa ṣe yàrá yòló nínú bí náà.
Kódà fatafoto. It is well, it is well, it is well. Ẹ pẹ̀lẹ́. Kò sí ìyọnu.
Ó ṣe bẹ́ẹ̀ yọnu Ọlọ́run Àyìndé Àgbàjẹ lọ́la. Ìgbà tí mò ń ṣe jáǹfò kọ̀ǹdọ́tọ̀, ìdí òró sájégúnlẹ̀, ẹnìkan ò rí mi. Tí mo gba promotion lọ́sọ̀gbà ìlà aláyí, bẹ́ẹ̀ sì pẹ̀lú ọ̀ṣìnà. Ní Yaba lọ́jọ́ sí, ọba lẹ́ńdẹ́ tó ṣálẹ́ǹdì, ẹnìkan ò bínú rárá. Mo sábà.
Àbíkẹ́ rọra ò rọra o. Àbíkẹ́ rọra. Àbíkẹ́ rọra ò rọra o. Àbíkẹ́ rọra.
Mo ti sọ fún ẹ pé kò ní sùúrù náà.
Ilẹ̀ ń yọ̀, kíyèsí. Àbíkẹ́ rọra. Ilẹ̀ ń yọ̀, kíyèsí. Àbíkẹ́ rọra.
Yeah.
Fẹ́ràn mi.
Màámi. Ah. Ẹ wọlé.
Èmi ni.
Kí ló dé? Ẹ sùn ni.
Ah, oorun ẹ̀wẹ̀. Oorun ẹ̀kún mi. Mo ní sáré kí n súré rí ọ ni. Ah, ọ̀rọ̀ wà tí mo fẹ́ bọ́ sọ.
Ẹ mummy, ẹ ra ma. Ilẹ̀ ti ṣú mà ọ́. Ẹ ṣe jẹ́ kó di àárọ̀ ọ̀la. In fact, ọmọ yín gan ó ti fẹ́ sùn. Èmi mo kàn ṣe ń fọ̀rọ̀ díẹ̀ dá dúró. Ó ti fẹ́ sùn, òun gan tí ń kùn. Ẹ ṣe sọ láàárọ̀ ọ̀la mà.
Ó ṣe, ó yé mi. Sórí àbọ̀rọ̀ mọ́ dúró di àárọ̀ ọ̀la yẹn lọ́n tí ni. Fẹ́ràn mi, ọ̀rọ̀ yẹn ń gbé mi nú. Ìwọ náà sáà mọ̀ bá ṣe máa ń ṣe.
Táìmù báyìí ilẹ̀ sẹ́mọ̀ lọ́dọ̀ wa ni, ilẹ̀ ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ ni. Bí mo ṣe wà yìí gan, ìgbà míì yìí máa ń sùn ọ̀dọ̀ mi, ìgbà míì a lè rojọ́ dago 3 òru kó jẹ́ gbà ní ọ̀sẹ̀ wa gun ibùsùn ẹ̀ lọ sùn. Ọ̀rọ̀ sì wà tí mo fẹ́ sọ. Oríṣiríṣi ọ̀rọ̀ la sì máa ń sọ. A lè sọ̀rọ̀ ya Sàámú, a lè sọ̀rọ̀ ọmọ mọ́mí òun kókó tó lọ Amẹ́ríkà yìí. Oríṣiríṣi la máa sọ.
Babe, mo parọ́. Okay, nǹkan tó ṣẹlẹ̀. Jẹ́ kí n lè tètè padà sí
Mò ń dúró o, fẹ́ràn mi.
Mummy, mo ń bọ̀. Jẹ́ kí n sáré lọ rí
Fẹ́ràn mi, mò ń dúró.
Mo ń bọ̀ ṣùgbọ́n. Má sùn. Ṣùgbọ́n. You want to stay on my phone?
No, you can take it. Àbíkẹ́. Mo ló tún já sí. Ìyá àtọmọ wọn máa sọ̀rọ̀, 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 sọ̀rọ̀ títí lẹ máa fi mọ́ nínú ilé tíyàwó wà. Ah, series eléyìí máa gùn gan. A ṣe bẹ̀rẹ̀ ní ẹ máa wo next episode. Ṣé máa wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ next episode? Ìyá àti ọmọ, episode 1, part 2. Kí ni nǹkan tó lè máa sọ kọ̀kọ̀kọ̀kọ̀ náà? Kí ni nǹkan tí wọ́n ẹ̀ lè fẹ́ bá ọmọ ẹ̀ sọ lógúnjọ́ rẹ̀? Mo ṣáà lè máa ṣe bákan bákan padà. Kò sí ìta kí wọ́n náà lè máa fẹ́.
Àbíkẹ́ o, Àbíkẹ́, jẹ́ korúkọ
Ẹ̀mí rí pé ká máa lè ṣe gbogbo nǹkan ẹ̀.
Ní kíni?
Báwo ló bẹ̀rẹ̀ wúrà dáadáa? Mo dẹ̀ máa ń bá a sọ̀rọ̀. Bàtà wà ní school báyìí, mo máa ń bá a sọ̀rọ̀ pé kó má máa treat mọ́ sí ẹ̀ bẹ́ẹ̀.
Níyẹn Kàmọ́. Kàmọ́ lè kúre láyé, kódà bó kúre gan ká kúre lọ́run. Bẹ́ẹ̀ mo sọ fún Kàmọ́ èsì ọmọ. Kàmọ́ èsì ọmọ eléri ibú àgbákò ọmọ gbáà ni Kàmọ́. Ó yẹ kó ti fi Kàmọ́ kí wọ́n ti fọ̀ dànù nígbà ẹnu ẹ̀jẹ̀ ti pẹ́. Kàmọ́ èsì ọmọ. Ọmọ kan Kàmọ́ mọ́mọ́. Bí Kàmọ́ ṣe wà yẹn, òun ló sì padà fòkó pàjá rẹ̀. Yóò wọ́n jọ yé ọ lẹ́nu, òun ni ó sì padà pàjẹ́ torí ẹ̀ ti kékékékékéké wí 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 wí, ó ti pa àwọn àgbà elders of the generation kò gbọ́ ni, òun ni ó padà sọkò pàjẹ́ ọmọ òfò Kàmọ́.
Màámi, ṣé ẹ ṣe pé fún mi àbí kí n lè rẹ̀ ẹ wá ṣe wọ́n wá sùn pupa yẹn, ẹ má ṣe sùn pupa àbẹ́ ẹ jọ tó lọ.
Kàmọ́ ni ó padà pàyà rẹ̀. Bí ọba pàyà rẹ̀ bó làwọn ti jàkàrà.
Màámi.
Bọ́mọ pàmò náà mo ṣe pè ọ́. Ọmọ.
Èmi ò mọ̀ pé bí láìpẹ́ ṣe rí bẹ́ẹ̀.
Ayé rẹ̀ ti rún gégé.
Carlos bẹ́ẹ̀.
Ọ ti rún, ọ ti dàrú, ọ ti scatter. Èmi mọ̀ pé ọmọ ni, èmi sì rèé, ń gbèsè ọ létí ni. Mo mọ̀ pé ọmọ ni. Àbí mi ti
Ẹ fẹ́ sọ̀rọ̀ kan fún mi náà, ẹ dárúkọ ìyá dada nígbà tí mo ní ìyá dada kan ṣe nǹkan kan mi rántí.
Ìyá dada, ìyá dada, ìyá dada. Ká ti lé ìyá dada kó lé. Wàláì, wọ́n farúgbó ara lé ìyá dada kó lé.
Ṣé àwọn ọmọ èrò wọlé sọ ni?
Sọ pé nígbà kan gbà kan ọkọ ẹ̀ ti kọ́kọ́ lè kó lé. Àwọn ọmọ ẹ̀ sá sórí ibú, wọ́n ṣàgbà kó wọ́n ṣòfò, wọ́n sí oríṣiríṣi wèrè, wọ́n sá ti padà lé wọn. Ìyá dada ò ní lé lórí mọ́.
Ẹni mi máa ń ṣe tó máa dúró dédé tó máa ń ṣe àṣé láńlọ́ọ̀dù máa padà lé wọn kúrò ní.
Empty vessel ni ìyá dada. Wàláì.
Mo believe.
Orí nítorí ẹ̀ ń gbà mo ti mọ̀ pé o mọ àwọn kinní ló jẹ́ kí wọ́n á pè ọ́ ní fighter time báyìí pé ah, o gbọ́dọ̀ mọ news, o gbọ́dọ̀ wà updated.
Orí kò ṣẹlẹ̀
Àmọ́ èmi tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi tó tiẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún mi lọ́mọ alálùbáríkà, ọmọ alálùbáríkà ni, ọmọ tó ṣe é mú yangàn.
Ọmọ kan bí 1 million.
Ọmọ kan bí 1 million ṣe ṣe ṣe.
Màámi. Bọ̀ ìyá dada ẹ máa ní gbéraga gan kẹ.
Can you imagine? Fi mí lẹ̀ sínú yàrá. Wá sí ẹgbẹ́ mi wá sùn ní ayé rí. Ṣé o ti parí òṣè? O ti parí òṣè? Ṣó jàre.
Àbíkẹ́ o, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Àbíọlá ti kẹ́ ọ ni. Àbíkẹ́ o, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Àbíọlá ti kẹ́ ọ ni. Ojúbọ̀rọ̀ kọ́ la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́, ohun gbogbo kọ́ lọ̀rọ̀ yìí yanjú. Ara tí ò bá balẹ̀, olórí àrùn ni. Ẹni tó bá ní sùúrù láyé, ohun gbogbo lélẹ́dùwà fi fún. Àbíkẹ́ òye. Àbíkẹ́ ooo. Àbíkẹ́. Àbíkẹ́ ṣọ́ra ṣe. Jẹ́ korúkọ orò ọ́. Àbíọlá ti kẹ́ ọ ni. Kó o tó hùwà, bíra rẹ lérè pé ṣápé mi àbí bójì kàràǹgídá.
Kí ni ó ń ṣẹlẹ̀ nílé yìí láti alẹ́ àná?
Couldn't get you.
Okay. Nígbà tí mo máa jí láàárọ̀, mo wẹ̀, mo shower, mo lọ síbi iṣẹ́.
Okay, good.
Mo fi Àbíkẹ́ lẹ̀ sínú ilé, ó wà lórí bed.
Okay.
Ojú oorun ni mo fi lẹ̀ sí. Tí mo fi lọ, tí mo fi dé padà lálẹ́ yìí, mo sì bá ìyàwó mi lórí bed tó ṣì ń sùn.
Ah, Olúwa ṣeun. Mo ti rò pé ó fẹ́ ní wọ́n ti kidnap ẹ̀ ní àbò jábọ̀.
Àná wà nílé, ó ń sùn. I mean, kò normal kéèyàn kan máa sùn bẹ́ẹ̀ yẹn for like, I mean, over 24 hours ló ti ń sùn. Kò normal now.
Ah, ó lè jẹ́ ìdílé tí wọ́n ti wá, bóyá ìdílé wọn, oorun ni wọ́n ń bọ́ ń bẹ̀. O get ẹ̀, wọ́n lè máa bọ oorun ìdílé wọn kó jẹ́ pé òun ló fà á tó fi sùn, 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 sùn. Or kí gbogbo joint ara ẹ̀ ti, you know, kó ti knock out. Or kí gbogbo bá tí ara ẹ̀ ti ń ṣáàjì kó ti fail. Ọmọ nǹkan kan ṣá lè ṣe tó jẹ́ body kan ní, òun ló jẹ́ kó máa sùn bẹ́ẹ̀ yẹn. Àmọ́ mo yọjú sí lé ní o, ń mí, ń breathing. Ah, ń breathing.
In bleeding. Mo sẹ́ẹ̀kì ẹ̀ in bleeding.
Nǹkan kan gbọ́dọ̀ ṣe o. Ṣé mo rí pé tẹ́ni tí bá ṣọmọ ẹ̀, ọ̀run wa ló wà o.
Ikú kì í ṣe ọrùn tèmi o, kì í sì ṣe tọmọ mi.
Mi ì fẹ́ wàhálà o. Mi ì fẹ́ wàhálà o.
Oorun ni wọ́n ń bọ́ lé wọn ni, bó bá tún dílé wọn dáadáa.
Baby, báwo pẹ̀lẹ́? Mo ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ ẹ tó ń sìn sí mi. Ọdún tí látàárọ̀. Ọ̀rọ̀ ẹ̀ là ń sọ ń sìn.
Good morning. Mom,
Pẹ̀lẹ́, kí ló ṣe é? Kí ló ṣẹlẹ̀?
Ẹ káalẹ́ ló yẹ kó jẹ́ o.
Mo wọlé, mo wẹ̀, mo wá sí dining, mo wá jẹun. Ṣé o mọ̀ pé time ti lọ ni?
Kí ló wí?
Time ti lọ, ó ti ń sùn látàná.
No, sùn látàná okay.
Yeah, Abike, I've been out since morning. Ṣe wọlé lálẹ́ yìí ni tí mo fi dé, tí mo fọ bathroom, mo shower, mo change aṣọ mi. Padà wá sí dining bíbá. O ò tí ì jí náà.
Sorry, àti ní sùúrù, mi kò yé mi. Mo ṣe wọlé lọ sùn ní náà, okay. Omi kò ti jáde àbí what are you saying? Mo ṣe wọlé lọ sùn.
Babe, àtàlẹ́ àná ló ti wà lórí bẹ́ẹ̀dì ẹ̀ ló ti ń sùn. What? Yes! Mo ti lọ síbi iṣẹ́ láàárọ̀ yìí, mo ti dé. Inú ilé náà mo tún ti bá ẹ, orí bẹ́ẹ̀dì mo ti bá ẹ.
Ẹ jọ̀ọ́, kí ni time sọ? Ẹ jọ̀ọ́, kí ni time?
To 9 hour. To 9 hour.
What?
Yeah, to 9.
To 9 alẹ́?
Yeah.
Látànà?
I'm telling you, ó ti sùn over 24 hours ló ti sùn báyìí.
So ẹ mí pé mo ti sùn láti alẹ́ àná.
Ẹ pẹ̀lẹ́, Àbíkẹ́ Bíkẹ́.
Ẹ bá dẹ̀ ti sọ fún mi kí wọ́n serve yín náà.
Irọ́, irọ́, èmi ní ìṣàfọ̀. Èmi ní ìṣàfọ̀. Èmi ní ìṣàfọ̀. Sórí, ọmọ bá ṣe dín kù ní. Ìfẹ́ kọ́ mọ́ mu àwọn tí ẹlẹ́rìndòdò mọ̀. Èso nù. Bàbá mú báyìí yóò ṣara lóore. Èmi ni pé ká ẹ mú ṣúgà kan mọ́ ní eégún dùn mí. Ọkọ mi bá ń fasẹ̀, bá ń fapá. Kò sí yùn bẹ́ẹ̀ mọ́.
Ẹ mí pé ọsàn lásán lẹ fún sínú rẹ̀ lọ.
Èso oríṣiríṣi mo jọ papọ̀. Mo jó pọ̀ ní máńgò gan bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wow. Ẹ wo, ṣe rí àwọn sealed ones yẹn làwọn máa ń mú àti lè ṣe gbogbo wàhálà yìí.
Sílí yẹn gan-an nípa yín kú lọ, ìsìnfẹ́ ìfẹ́ kí nǹkan kan pa ọ lára àti wà àtọmọ mi ẹ ti dìkan náà ọmọ mi náà ni ọ. Ìfẹ́ kí nǹkan kan sí ọ. Ọmọ pé bá tí ọ̀pẹ ìyá mọ̀ jó. Ẹ̀yà bá mu ṣúgà jù, bá tí ó run out ní. Àwọn sọ́rẹ́ lè digbí digbí rẹ̀ wọ́n kó kọ̀kọ̀kọ̀ lára mi lé.
Mummy, ah, ẹ̀yin ṣá.
Ó tutù. Ó lè tutù.
Wow, very nice. Ó nice o.
I told you. Gbọ̀ngbọ̀n, gbọ̀ngbọ̀n, gbọ̀ngbọ̀n.
Àbí bójì kàràǹgídá.
Ọ̀gúnfẹ̀ ni. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, yóò dà fún ọ. Ara rẹ̀ máa ẹ olóòlùsẹ̀, olóòlùsẹ̀. Àbí kí n bẹ̀ bù sí wa?
Mi ò mind.
Àbíkẹ́ Bíkẹ́, sórí kó tó di ọ̀la, kó tó di láàárọ̀ ọ̀la, ní ti bẹ́ẹ̀ sí bí kẹ́ẹ̀gì méjì. Yóò ti tutù burúkú burúkú. Yóò mọ tutù bí ice bí yìnyín ni.
Mummy, Ẹ ṣé gan wa.
Pẹ̀lẹ́. Olúwa ló ṣe. Ọdẹ́kù olúwa rè. Ọdẹ́kù ni. Yóò sára kọ̀kọ̀.
Tẹ̀mí ṣá lórí rẹ̀. Ẹ ṣé gan ma. Màámi.
I mean, kò normal, kò normal at all. At all.
Màámi. Màmá abẹ. Ẹ wò mí wò náà. Ẹ jọ̀ọ́, wọ́n ní mo ti sùn látàlẹ́ àná.
Wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀ àbórí bẹ́ẹ̀?
Wọ́n sọ bẹ́ẹ̀ o, bí mi náà ṣe ń gbọ́ náà.
Àbíkẹ́, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀?
Sorry, baby, stay out of this. Wọ́n sọ bẹ́ẹ̀ àbórí bẹ́ẹ̀?
Wọ́n sọ bẹ́ẹ̀ o, bí mi náà ṣe ń gbọ́.
Wọ́n sọ bẹ́ẹ̀ ni. Ẹ dúró, màámi.
Ó ṣe é pé ẹgbẹ́ mi trabayé.
Ìgbọ́ yín ò rí o, ìgbọ́ yín sọmọ pé ìgbọ́ èdè ìgbédè yín ìgbọ́ yín o.
Màmá bẹ̀.
Ọmọ ọbẹ̀.
Màmá bẹ̀.
Ọmọ ọbẹ̀.
Ṣé kò ṣe pé ẹgbẹ́ mi handicap?
Kí ò yé mi o.
Màmá bẹ̀.
Ọmọ ọbẹ̀.
Màmá bẹ̀.
Ọmọ ọbẹ̀.
Ẹgbẹ́ mi handicap. Ẹgbẹ́ Àbíkẹ́ handicap.
Ìyìn lágbára tí ń fi bí ọ.
Kò sí wàhálà. Since tẹ̀ ti gbé mi handicap, èmi ò ní gbé yín handicap. Mi ò dẹ̀ ní gbé yín ní gbogbo. Straight win and over 2.5. Ṣé fẹ́ gbọ́? Ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ kẹ́ gbọ́. Ọ̀lẹ ni mí o. Àmọ́ mo lóní dùn.
Okay.
Ẹ watch out. No, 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 not at all.
Mílíkì ọlọ́pàá ní bẹ́ẹ̀ má jọ fọ́, má jọ fọ́.
Ẹ wú síbẹ̀, ẹ wú síbẹ̀.
Àná mi, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ tiẹ̀ wò pé mo kàn déédéé yọ sí ń wúrẹ́ ni.
Èmi náà wò náà pé.
Èmi mo sùn jẹ́jẹ́ mi, mo bá lálàá. Àlá tí mo lá ni pé mo bá ra mi lẹ́kọ̀ọ́, máa ní ah lẹ́kọ̀ọ́ tí wọ́n jí báyìí ní dájú kùtù fẹ́rẹ́ ni n bá kẹrù lóde la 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 máa wá wo ńgbà tí ọlọ́kọ̀ kọ̀ọ̀kan ṣe bẹbẹ báàgà lọ já mi sí. Ó ti já mi bàgà bá mi ní ah ìgbà wọn ń gbé mainland ní Ọlọ́run máa ti ṣe tuntun island mà ní wọ́n ti ra lẹ́sì n bá tán ní mo bá mọ̀kọ́ mi ò di la n bá bọ́ọ̀lù CMS àtẹ̀rí CMS báyìí mo bá bẹ̀rẹ̀ rìn ńlá ìwà ńlá ìwà ńlá ìwà ńlá ìwà.
Ẹ wá fẹsẹ̀ rìn débi báyìí.
Wọ́n fẹsẹ̀ rìn àyè ní ìkànnà mi ní kankan.
CMS. Tẹ́lẹ̀ ẹ̀ bá ti pè wá, a ti ṣe cab fún yín àbí kí n ní kí ìkan lára àwọn driver mi wá gbé yín.
Àná mi ìnira ní ọ̀bọ̀ sí exercise tó tó ni ò sí. Exercise ni àwa rìn ju bẹ́ẹ̀ lọ lóko wa. Ẹ ẹlẹ ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ṣé kò wá wà stressful jù?
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ má bínú.
Irin yẹn ti àfẹ́ ti bàbá ìkẹ́.
Ẹ dẹ̀ máa wo ìyá wa, èmi ò mọ̀ pé yẹn wà lérí ìjókòó láti ìgbà tí mo ti dé o. Ẹ má bínú. Ẹ dákun, ta làwọn.
Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Àbíkẹ́ ooo, Àbíkẹ́, jẹ́ korúkọ orò ọ́, Àbíọ́lá ti kẹ́ ọ ni. Ojúbọ̀rọ̀ kọ́ la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́, ohun gbogbo kọ́ lọ̀rọ̀ yìí yanjú. Ara tí ò bá balẹ̀, olórí àrùn ni. Ẹni tó bá ní sùúrù láyé, ohun gbogbo lélẹ́dùwà fi fún. Àbíkẹ́ òye,